Ẹ fura o, n tí ń kó parun báyẹn nínú ayé tó tó ìbínú ò sí o. Ìbínú ní ń ba ayé rẹ jẹ́. Gbogbo ẹni tó yẹ kó ṣàánú rẹ lọ ti bínú sí. Bó o bá kọ̀ tó o bá jáwọ́ ń bi ìbínú kìbínú, oko parun ló ń lọ o. Gbogbo àwọn tó soríire láyé lábẹ́ sùúrù ni wọ́n dúró sí. Eléyìí wá ọjà jẹ, tọ̀hún wá ọjà jẹ. Èèyàn mélòó ló kùkù ẹ máa ń bi ìbínú òṣì? Béèyàn bá ń bínú, ẹ sọ fún un kó má ṣiṣẹ́ eré kankan mọ́. Gbogbo iṣẹ́ tó bá fogún ọdún ṣe, ńjọ́ kan ṣoṣo ni ó fi ìbínú bà á jẹ́. Ọ̀rẹ́ wo oníbínú ọ̀sìn ronú ara rẹ o. Wo iye oore tó ti fò ẹrù látara pọ̀ ń bínú. Wọ́n wá ń kọ́ ọ lè bínú, inú tiẹ̀ náà wá ń dùn. Ọmọ pé ayé rẹ ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ nu. Ọ̀rẹ́ mélòó ló kù tó dúró tì ọmọ? Ìyá ilé ọkọ mélòó lọmọ tó ti dánwò lérí ìbínú? Ọ̀nkú ìyàwó mélòó ló ti lọ lọ́dẹ̀dẹ̀ rẹ nítorí ìbínú? Ẹ fura, n tó ba ayé yẹn jẹ́ tó jù bínú lọ sí. Ẹ yé bínú.